Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí nígbà àkọ́kọ́ tí ẹ wò pé kí ló ń ṣẹlẹ̀, a lot of people have been saying kí ló ń ṣẹlẹ̀. Mo fẹ́ kí ẹ jọ̀ọ́ kẹ́ ẹ gbọ́ mi dáradára. Mo dẹ̀ fẹ́ kí a free mind wa, because I know a lot of us, we are concerned about Mama Ìyá Ìjẹ̀ṣà precisely. So mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Ẹ mọ bí mo ṣe bẹ̀rẹ̀ this particular one. Honestly, for a long time, the last 2 years, I've not been doing anything. I've stopped àwọn pastor yìí because mo realize pé ṣe dá àwọn pastor yìí, wọn ò lè change. And besides, they are doing their business. They are not doing the business of God. It is a pure business. So until I realize that, mi ò bínú sọ̀rọ̀ wọn mọ́, because mọ̀ pé òwò náà ń ṣe. Ẹni tó bá dẹ̀ ń ṣe business ẹ̀ kò ní fẹ́ kí anything kó disturb business òun. They are not doing God's business. They are doing their own personal business. And you can see from all indication, pẹ̀lú gbogbo nǹkan tí à ń rí tó ń ṣẹlẹ̀ lórí cyberspace nínú ayé ẹ̀, rí pé these pastors are actually doing their personal business. That's why tẹ́ rí pé tí nǹkan kan bá ṣèkọ́nú wọn, ọmọ wọn náà ń gbé fún ìsídà kan gbé fún ìyàwó wọn àbí kan gbé fún ọmọ wọn. So kò lè wọn kì í ṣe kò ń ṣiṣẹ́ Ọlọ́run náà ń ṣe. Wọ́n ń ṣe òwò, òwò wọn náà ń ṣe. So I got to a stage, it took me a while initially, ma wẹ́, ah, but these days mo kàn ra fi wọ́n lẹ̀. You will see that some of you say you don't see me, you don't do anything. Kò sí nǹkan tó ṣe mí. I just leave them. And I come to realize that Nigerians themselves, they don't want the truth. Some of us, we can never change. We love them. Ṣe rí bàbá Yẹmí wò yìí, àwọn kan like ẹ̀, wọ́n like kan yẹ̀ wọ́n wò gan-an. So let us go straight to the point. Mo just mo oh, sometimes around maybe this April, March, April, mo ti ń gbọ́, "Olúalọ́, where is your wife? Olúalọ́." Rótìmí ti ń sọ Olúalọ́. I first of all, ẹnu Rótìmí Daniel ni mo ti kọ́kọ́ gbọ́ "Olúalọ́, where is your wife?" Mo kàn wò pé your wife and your children kò kọ́kọ́ ní meaning sí mi. Mo kàn máa ń rẹ́rìn ni. But after sometimes, mo rí i pé the thing is getting more and more momentum. Ó ń gather more and more momentum. Ó wá di nǹkan tó jẹ́ kí n dá sí gbogbo èèyàn ẹ gbọ́ o. Ó wá di pé mo wá rí i pé the first one, Major, wọ́n gbé, mo gbọ́ pé Major yẹn wá sí orí Rotimi play voice note Major. Major sọ pé òun lòun fún Olúalọ́ ní, òun lòun dúró fún Yẹ́misí bíi bàbá. He explained. The next thing I tí mo máa rí ṣe ni mo dẹ̀ rí Ìyá Ìjẹ̀ṣà. Màmá yẹn wá ń sunkún. Wọ́n ní màmá yẹn 80 years crying. Wọ́n wá pé, ah, so problem yìí le tó yìí. Ó wá di ọjọ́ yẹn, on that day, ṣe ni mo dẹ̀ rí Olúalọ́. A day before that, Olúalọ́ came online and he said Ọlọ́run sọ pé kóun má jà, Ọlọ́run sọ pé k'anybody má gbèjà òun. Òun ò know all his members and everything, nobody should talk about it, they should leave him alone, that he wants to obey God, pọ́lọ́run ní kóun má jà. Ah, mo wá wò pé, eh, this was unlike them o. You all know when you talk about them, is it that they bring video down? Is it that they take you to court? Kò sí nǹkan, and they will start damage control. I was shocked, but to my greatest surprise, 3 days later, Olúalọ́ gbé lọ́ọ̀yà Fálànà sí orí péèjì ẹ̀ lórí Adánimógo ẹ̀. Mo ní, "Wow." That was why I came out and I did a video to advise Olúalọ́. Mo dẹ̀ ní, "Olúalọ́, you remember so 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 and so so few years ago, mo sọ story yẹn, mo àwọn èèyàn gbé story yẹn wá bá mi pé sàkámà jẹ ní ẹ and what you did to them." But a lot of people said, "Ah, ènìyàn Ọlọ́run lÓlúalọ́ o, he is the only man of God o. Maureen, you are a marine spirit, you are this, you are that." What did I tell them? And I said, "Okay, it's just a matter of time pé àṣírí ẹ̀ máa tó tú." And I left him and I told him that, "Olúalọ́, you see, it's better you show them where your wife is, pé Kò sẹ́ni tó ní right láti máa compel ẹ to go and bring your wife. Your wife's family ló ní right. Àwa online family, we can't compel you. But if you can show Ìyá Ìjẹ̀ṣà, kí Ìyá Ìjẹ̀ṣà tell us that, ah, òun ti bọ́ ọmọ òun sọ̀rọ̀, nobody will draw you again. That it shows a lot of cons. Mo dẹ̀ sọ tèmi, mo kúrò ńbẹ̀. Olúwalọ́ ò máa ṣe nǹkan kan o. Ṣe ni the next thing tí máa rí ni damage control started. Ah, that was how I didn't even want to talk, but to my greatest surprise, my inbox was full. Àwọn màmá àgbàlagbà. You remember when I was doing show here, people were begging to Esther Maureen, do something, do something, do something, and I said, ah, no, say I don't know the genesis of this story. Secondly, pé mi ò fẹ́ kó dàbí pé mo gba case oní case ṣe. But when the whole thing, I thought solution máa wà, kò sí solution. Olúalọ́ ignore, kò dá wọn lóhùn. Màmá Ìjẹ̀ṣà ò rí ọmọ wọn. Ah. And another ayọ̀ méjì ó wá tí wá bá mi nínú inbox, àgbàlagbà àwọn bíi 80 yẹn. There's one mama, grand mama, she called me. The mama called me and started crying pé kí n jọ, kí n bá àwọn wá. Mo wá wò pé, you see, ẹ̀yin èèyàn, ẹ̀ mọ bí àwọn èèyàn ṣe, bí àwọn arúgbó yẹn ṣe ń feel because of this particular story. Ṣẹ̀ríkà ní Ìyá Ìjẹ̀ṣà ò jáde sun ẹkún tó sun online yẹn ni, kò ní le tó yìí. So, and I said, okay, I didn't want to do it. I slept and I woke up, and I woke up one morning like this with a heavy heart. Mo kàn rí pé, ah, that I just felt I should help. Ẹ̀yin èèyàn, ẹ máa gbọ́ mi o, mo bẹ̀ yín, ẹ fún mi time. I just felt I should help. That was why I decided to. But I cannot help without knowing the genesis of what I want to talk about. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ máa gbọ́ mi. Bí tí mo bá gbà jẹ̀bi, ẹ jọ̀ọ́, ẹ he mi o. Mo wá wò pé, ah, but do you know that this story is already on social media? And gbogbo nǹkan tó bá ti wà lórí social media, ó ti di collective responsibility everybody, especially those of us that have voice. Tó bá fẹ́ ràn wọ́n lọ́wọ́, you lend them your voice. That is the way it is. I've break stories in the past. Mo ti break big big stories tó jẹ́ pé gbogbo blogger ló máa gbé, so kò sí big deal nínú ẹ̀. And anybody that approach me, àwọn fẹ́ nǹkan báyìí, I always give them. Mi ò dẹ̀ tí ì sọ pé anybody má gbé, kó má lo fídíò mi àbí kó má ṣe anything. But what do I want to bring out? Mo dẹ̀, I decided to like, okay, let me investigate. Ẹ máa gbọ́, mo fẹ́ bẹ̀ yín, mo fẹ́ ká ẹ di nǹkan kan mọ́, ẹ̀yin ọmọ Yorùbá, because àbòsí pọ̀ láàárín wa. Mo ò dẹ̀ fẹ́ báyàn kankan jà, mi ò dẹ̀ fẹ́ àbòsí rárá, mi ò dẹ̀ fẹ́ kí èdè àwọn Olúalọ́ kó mú wa, because you see, all this type of thing ni ò ń jẹ́ kí ìlọsíwájú wà láàárín wa. Kí ni mo ṣe? I've started talking about it. I didn't talk to anybody. I see nǹkan tó ṣe. The other, I now went on YouTube one day. There's this 80 70-year-old woman from Ekiti tí àwọn Olúalọ́ gbé dìde tó ń ṣe damage control. Ìyẹn gangan ló bí mi inú jù. For those of you, if you follow this story very well, you will know that video, that audio. Ìyá yẹn ò gbójú jáde. Kò sí orúkọ tí ìyá 70 years yẹn kò pe Ìyá Ìjẹ̀ṣà tó. Ó ní àwọn ọmọ Ìyá Ìjẹ̀ṣà ń sá fún un. Kò sí nǹkan tí ò sọ tán, ẹni tó bá rántí dáadáa. That was when, and mo dẹ̀ rí pé wọ́n ti ń attack Rotimi left and center, and I understand this thing is their strategy. The next thing that will happen is, tó bá ti ń ṣe good story, tó bá ti lé ẹmú, tó ń rí ẹmú, tó bẹ̀ ẹ́, tó gbà, they will be looking for how to attack you. I'm not surprised. It's a normal thing tó ń ṣe.
And I picked that story. Mo kàn lọ gbé voice note yẹn, I brought it and I did a story and I told, mo dẹ̀ sọ fún pé irọ́ ni kíní yóò, damage control arrange lélẹ́yìí o. And eventually ó turn to arrange. And you see the way it works. What did I do? That is when I said I want to know what is going on, pé ṣé lóòótọ́ ni Yẹ́misí ń sọnù ni? Kí ló ń ṣẹlẹ̀ gọ́gọ́gọ́gọ́gọ́? I want to know. That was kí ní 70 years yẹn ni ẹni pé mo wá síbẹ̀, mo ní ẹ̀yin ọmọ ìyá yìí, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni wọ́n sọ eléyìí nípa ìyá yín, tẹ́ẹ̀dẹ̀ jáde sọ̀rọ̀ pé olórí ọmọ àlè ní ẹni tó bá wò mí á rántí pé mo sọ bẹ́ẹ̀. That was how tí mo dìde, tí mo wá bẹ̀rẹ̀ sí ṣe investigation. Mo dẹ̀ àmì ò bá Rótìmí sọ̀rọ̀ ní gbogbo time tó ti ń ṣe story yẹn up till after that incident. Mo ti ṣe investigation mi, mo ti gbọ́ oríṣiríṣi. I went to Rotimi. Ẹ̀yin èèyàn mi, ẹ máa gbọ́ mi o. Mo dẹ̀ send message sí Rotimi, "Bra Rotimi, how are you o?" Ó bá pè mí. Before then, ó ti gbé mi síta ní orí page, ó ti dúpẹ́ lọ́wọ́ mi. Mo ṣe tí mo lend my voice. Mo dẹ̀ ní no problem, kí la wà tí bíbà yìí fún? I love what you are doing, I believe in what you are doing, so why tí màá mi fi ní support ẹ? Mo lè má sọ̀rọ̀, but I love what you are doing. The next, mo dẹ̀ pé mo ní, "Bra Rotimi," mo ní, "wọ́n ti bẹ̀rẹ̀ damage control, and you all know that my phone is in automatic recording." Ẹni tó bá mọ̀ mí dáadáa mọ̀ pé tó bá jẹ́ lórí àwọn kan báyìí, mo máa ní evidence mi lọ́wọ́. Mo dẹ̀ ní, "Bra Rotimi," ó dẹ̀ pè mí. Mo ní, ah, ó ní star mo ní àwọn people yìí ti bẹ̀rẹ̀ damage control. Mo ní mo rí wọ́n yẹn ń parọ́ tó ń attack ẹ left, right and center, pé kí ló ń ṣẹlẹ̀ gangan? Mo ní, "You know what?" Mo ní, "You see, they've done that." Mo ní ìyá yẹn, mo ní ìyá oní 70 years yẹn, mo ní we need to reply. Mo ní kó fún mi ní nọ́mbà ìyá Ìjẹ̀ṣà. Ẹ máa gbọ́ o. Mo ní ẹ fún mi nọ́mbà ìyá Ìjẹ̀ṣà, Sister Fúnkẹ́, pé I want to ask them some few questions because ìyá yẹn sọ àwọn ọ̀rọ̀ kan tó heavy níbẹ̀ yẹn. Mo ní that's all. Mo ní I want to help and I want to know the reason. Mo fẹ́ get to the genesis. Mi ò lọ lẹ́yìn ẹ̀ lọ ṣe anything. Mo dẹ̀ ní okay, ah, ó dẹ̀ ní no problem. Ọjọ́ yìí ó dẹ̀ sọ fún mi pé àwọn ìgbésẹ̀ táwọn gbé, àwọn ti lọ sọ́gbà ọlọ́pàá, àwọn ti competition mọ́ Olúalọ́, àwọn ti gbogbo wọn táwọn ṣe. Ó dẹ̀ ṣàlàyé fún mi. Mo dẹ̀ ní fine. Mo ní, but I would like to speak with that mama. Mo fẹ́ béèrè àwọn question kọ̀ọ̀kan lọ́wọ́ wọn àti sister wọn Yẹ́misí yẹn. Ó dẹ̀ ní no problem, I'm going to tell them that my sister wants to speak with them. Mo ní ọmọ díẹ̀ tí mo fi wá bá ẹ. Mo ní torí pé wọ́n sọ pé without Rotimi Foundation, kọ́ má bẹ̀ anybody sọ̀rọ̀. Mo ní and besides, mi ò dẹ̀ fẹ́ lọ ṣe lẹ́yìn ẹ̀. Ó dẹ̀ ní okay, I'm going to send you, I will send it to me. Tí Rotimi bá máa send number sí mi bóyá lọ́la tó bí kò wá rí nọ́mbà, kò wá fẹ́ mú nọ́mbà lẹ̀, kò pè mí, kò bá mi sọ mọ́. Ẹ máa gbọ́ ẹjọ́ ibi tí mo bá sọnù, ẹ máa he mí o kí tó sọ nǹkan tí mo fẹ́ sọ lálẹ́, because nǹkan kan mo gbọ́ lórí program ẹ̀ lánàá lèmi ṣe wá sọ nǹkan tí mo sọ yìí. Èmi ò mi ní nǹkan tí mo fẹ́ gbà lórí ọ̀rọ̀ Yẹ́misí o, mi ò ní. Ó lóun máa send nọ́mbà sí mi. Kò bóyá wọ́n dẹ̀ change, wọn ò fẹ́ fún mi ní nọ́mbà o, kò bóyá wọn ò fẹ́ kí n at least cause demand is kò pè mí, kò ní à kíní yìí, ẹ fi ẹ mẹ́jà ṣe kíní yìí báyìí. Rosemary did not get back to me as I speak. Kò pè mí, kò send nọ́mbà. Mo dẹ̀ wò ó pé ah, mo kàn rẹ́rìn ni, ṣe bẹ́ẹ̀ mi ni. When I mean something, anything bá fẹ́ ṣe, màá ṣe. Tí bá ready pé mo fẹ́ investigate, ṣe bẹ́ẹ̀ mi mò ń wá information, I will look for it and I know how to get information. Èmi ni now. Mo kàn rẹ́rìn ni. Me, I started laughing when he didn't do it, and I started my story and I didn't bother to contact him anymore. Ó ń ṣe tiẹ̀, mo ń ṣe tèmi. Mi ò pé, mi ò bá sọ anything.
Òun wá Yẹ́misí, èmi náà dẹ̀ ń wá Yẹ́misí. Since mo dẹ̀ bẹ̀rẹ̀ sí gbà tí mo dẹ̀ get the information tí mo ẹ rántí ìgbà tó ní ó lọ́mọ 10 sí iye bẹ́ẹ̀, mo padà wá, mo sọ fún yín gbogbo irọ́ tó ń pa online. I come out, I will say this is it, irọ́ leléyìí, òtítọ́ leléyìí, irọ́ leléyìí. So ẹ̀yin èèyàn mi, níbo mo gbà jẹ̀bi ń bẹ̀ yẹn? Ṣé mi ò lọ bá ní? Tí ò bá fẹ́ kí n bá ìyá sọ̀rọ̀, kí ló tí ò sọ fún mi, "I don't want you to talk to her"? He didn't tell me. He said, "I will send the number to you." Kò send the number sí mi. The next thing tí máa rí, mi ò gbọ́ nǹkan kan. Èmi dẹ̀ ní contact family náà lọ́wọ́, mo kàn rẹ́rìn-ín ni. But I thought he is the one in charge because he demand it. The same goal ni a jọ ń work towards. I love what he's doing, pé kóbìnrin réjò, kọkùnrin jẹ́ réjò, and it's not about my own concern, is about the welfare, safety. Yemisi Obey is more important than any other content. I'm not be doing content is all these days. To my greatest surprise, nǹkan tí mo gbọ́ lánàá ló jẹ́ kí n wá sọ nǹkan tí mo fẹ́ sọ nísìn. Sister Elizabeth Alabi, I love you too, my sister. How are you? But immediately mo dẹ̀ ní ìgbà tí mo dẹ̀ ti sọ fún, mo dẹ̀ rọra fílẹ̀, mo dẹ̀ ń ṣe show mi lọ, mo dẹ̀ ń gbé information because èmi náà ní, mo ní access information. Mo kàn rẹ́rìn ni, but mo kàn fẹ́, as of the time tí mo lọ bá Rótìmí, mo ti ní the right, mo ti ní contact àwọn tó yẹ kí n ní. Títí you are not, as a matter of fact, the case is on public domain, anybody can talk about it. God bless you, ma. But as of the time tí mo lọ bá, my sister, you are not at fault, but I tell you the truth, you may not like it. Okay. But as of the time tí mo lọ bá, mo ti ní gbogbo nǹkan mi lọ́wọ́, but mi ò ní nǹkan sí fẹ́ sọ, but mo ní láti address eléyìí because mo gbọ́ ọ̀rọ̀ kan lórí platform ẹ̀ lánàá and I least expected it, and mo ní láti respond, and I was smiling. Gbà tó dẹ̀ tí wá bá mi, mo dẹ̀ ń ṣe nǹkan mi lọ. Ṣebí òótọ́ ni mo dẹ̀ ní èmi ò ní lọ sẹ̀wọ̀n. Òun náà pín lẹ́tà kiri, èmi ò ní lọ sí ẹ̀wọ̀n àbí kí n lọ sí court fún nǹkan tí mi ò mọ̀ díẹ̀. If I put my neck, tí mo bá ti put neck mi, mo put neck mi nìyẹn. So I will damn all the consequences and I will fight it to wherever I want to fight it to. And to my greatest surprise, gbà tí ò ti dá mi lóhùn, èmi ò dẹ̀ bá sọ anything mọ́. Mo dẹ̀ ní pé mo dẹ̀ jókòó gbà, mo dẹ̀ mọ ibi tí mo dẹ̀ sọ ibi tó wà, and I needed some information, more information. O ò lè wá wáyàn, Europe la wà now, wàá mọ DOB, wàá mọ so many things, wàá mọ mo ní details tí mo need, ó wà lọ́wọ́ mi. Ṣé details ọmọ ni? Ṣé details òun ni? Every details I needed, I have it. Mo dẹ̀ decide pé okay, níbo ni? Because mo ò believe pé èèyàn lè sọnù ní Europe, especially those of you here. Ṣó possible kéèyàn sọnù nílùú òyìnbó ni? Fún èèyàn tó lọ́mọ mẹ́ta lọ́wọ́, ẹjọ́ ẹ̀yin èèyàn mi, ẹ̀yin tẹ̀ ń gbé ìlú òyìnbó, ẹ jẹ́ a máa ronú náà. Ṣó possible ni? Ẹ̀yin tẹ̀ ń gbé ìlú òyìnbó, ẹjọ́ ẹ dá mi lóhùn, ṣó possible kí èèyàn sọnù nílùú òyìnbó ni? Ẹ dáhùn kí tó go ahead. Is it possible kí èèyàn sọnù ní ìlú òyìnbó, kí èèyàn dẹ̀ kọ́ ọmọ kéékèèké mẹ́ta dání, ọmọ tó wà under 18? Ẹ jọ̀ọ́, is it possible? Please answer me. A máa jọ ṣe show yìí ni. Is it possible kí ẹni tó lọ́mọ mẹ́ta kó sọnù nílùú òyìnbó? Ẹ ti gbọ́rú ẹ̀ rí? Elizabeth, God bless. It's not possible. Ẹ ṣé. It is not possible. Kò possible. Ẹ má jẹ́ kí anybody. It's not possible, my sister. God bless you. Never. Àdàfún yín. We are getting there. So Dẹ̀ wá wò pé mo jókòó, mo ní kinní yìí, something is not right here o. If it's possible pé Olúalọ́, báwo ni ìyàwó ṣe máa sọnù nílùú òyìnbó? Because they give us the impression that the wife is missing. Wọ́n sọ fún wa pé ìyàwó sọnù pẹ̀lú ọmọ mẹ́ta. Ah, mo wá ní nǹkan tó mo wá ní mò ń lọ sí ìlú yẹn gbàtẹ́mi dẹ̀ ti ní details lọ́wọ́. I am not a legal immigrant. Mo mọ mo ṣe lè rìnrìn mi, ṣebí ticket àti owó hotel ni. I book my tickets, I book my hotel, and I decided to come down and I want to know, ṣé obìnrin yìí sọnù àbí there is more to this story? Mo ti gbọ́ tọ́, mo ti gbọ́ díẹ̀díẹ̀, mo fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, because if they are going to say Maureen talk so that wọ́n bá gbé mi lọ sí anywhere, I will know how to defend myself. And when I promise that I'm going to investigate, I know I'm going. Mo ti already pick, mo ti already sọ pé mo máa investigate ní ojú gbogbo àgbáyé. Definitely I will do it. And I traveled to France, and when I got there, as God will have it, thank you, Sister Kayode. And when I got here, èmi, most of the people tí mo bá sọ̀rọ̀, they don't want their voice to be played online. I have it recorded for my own record. And when you are doing investigation, àwọn evidence ẹ kọ́kọ́, you don't put it out there, because this case is a sensitive case. A kàn ń wò ó báyìí ni, is deeper than nǹkan tẹ̀mí àti yín jọ ń sọ yìí. So I decided to, like, since I have decided, mo dẹ̀ gba tí máa kúrò nílé mi, mo gba àdúrà, mo dẹ̀, because mo béèrè lọ́wọ́ Ọlọ́run, mo ní, "Ọlọ́run, if you want me to do this thing, àwọn tí wọn ò bá sọ̀rọ̀ rí, àwọn kọ̀ọ̀kan wà nínú ẹbí yẹn tí èèyàn need láti bá sọ̀rọ̀." Mo ní àwọn ọkùnrin yẹn lèmi fẹ́ bá sọ̀rọ̀, ẹ jẹ́ kán bá mi sọ̀rọ̀. Reason I move ahead nìyẹn. Mo dẹ̀ gbàdúrà, and as God will have it, and I have a green line and a go ahead, and that was why I decided to go. And as God will have it, when I got here, the day I got here, go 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 go, tẹ bá fẹ́ gbọ́, ẹni tó bá ní kò sí Ọlọ́run, ó ti dòkú. Ọlọ́run wà, àdúrà dẹ̀ ń gbà, Ọlọ́run dẹ̀ rí, ó rí inú mi. Tó bá ti jẹ́ pé ó ní nǹkan míì tí mo wá ṣe nílùú yìí ju ọ̀rọ̀ yìí nìkan lọ, kọ́lọ́run fìyà jẹ mí. Nǹkan tí mo bá wá nìyẹn, because mo wò pé kò possible kéèyàn sọnù ní báyìí nílùú òyìnbó. And bí mo ṣe dìde báyìí, mo yẹ the first place, because I wanted to eat, is a new town for me. Mi ìmọ̀yàn rí, mi ìmọ̀ níwájú Ọlọ́run àti mi ò mọ ẹ̀dá àlàyé kankan ní ìlú yìí. I don't know anybody in this town. Àwọn èèyàn tí mo mọ̀ sí France, Paris náà wà. So mo gbé Uber mi, mo ti book. Ṣé bàbá máa mo wù mí five-star hotel mo dé síbí náà. I bought my ticket, mo ra ticket mi, mo ra kíní mi, mo dẹ̀ wá, mo dẹ̀ mọ, because ó níbi téèyàn ń wáyàn sí náà, ó ní procedure. Healthcare practitioner ni mí náà, ṣé mo mọ bó ṣe ń wọ́ ọmọdé? Iṣẹ́ tí mò ń ṣe lójoojúmọ́, ọjọ́ tí mò ń ṣe ní ojoojúmọ́ ọjọ́ ayé mi nìyẹn. I deal with children, so àti wá ọmọdé, mo mọ procedure tá fi ń wá ọmọdé ní UK. And either you like it or not, my people, it's the same procedure all over Europe. Kò ń ṣe Nàìjíríà. Mo dẹ̀ béèrè lọ, mo béèrè lọ́wọ́ àwọn nígbà tó àwọn member Rotimi tó wá sórí platform nígbà tá à ń sọ̀rọ̀ lórí TikTok, wọ́n láwọn ti comb the whole of France, àwọn ò rí traces Yẹ́misí. Ẹ máa gbọ́ o. Mo wá ní ṣó possible ṣá? So Tí ó fún mi ní concern. So mo dẹ̀ wá on a fact finding mission pé tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ààrí ẹ jẹ́ kí mi náà wá, tí mi bá ti rí, tí mi ò dẹ̀ rí clue, I will go back and I come and tell you people. And that was why I came. And as God will have it, ẹ̀rù Ọlọ́run kò bà mí on that day. I got to a train station. Mi ò mọ bó ṣe ń ra ticket wọn. Uber mò ń gbé. Ó wá dọjọ́ èmi, bó ṣe drop mi, wọ́n wá fẹ́ lọ jẹun, mo ń wá ibi tí mo fẹ́ jẹun. Wọ́n wá ní the next train, the next bus stop, ibi tí dúdú pọ̀ sí nìyẹn, pé màá rí. Mo á ní mò ń wá African restaurant. Mo kàn wọ train station yẹn, mo wọ train station yẹn báyìí, train station attendant ní sister yẹn. Bí mo ṣe lọ bá nìyẹn, first person tí mo la ẹnu mi sọ mission mi fún, mo lè lọ bá nìyẹn pé, "Hello ma." God bless that sister. "Are you from?" Ó ní, "Hello." Mo kọ́kọ́ bèèrè lẹ́yìn pé mo ní máa ra ticket. Ó sọ fún mi, "Are you from Nigeria?" Ó ní, "Yes." Ó ní, "This one is direct o." Ó nǹkan tó lóun rò sọ́kọ̀ òun yẹn. Mo ní, "Are you from Nigeria?" Ó ní, "Yes." Mo ní, "You are from Nigeria?" Mo ní, "Yes." Ah, inú mi dùn because pé mo jà pé ara ilé wáyà, because àwọn dúdú dúdú tí mo rí bẹ̀, French ni gbogbo wọn ń sọ. Ó ní òun from Nigeria. Ó ní, "I am not Yorùbá o." Mo ní, "Are you Yorùbá?" Ó ní, "No." Mo wá ní àti Yorùbá àti Benue àti Hausa, ìkan náà ni gbogbo wa, Naija náà Naija bì. Ó wá ní, "Are you new?" Mo ní, "Yes." Mo wá ní à pé mo tiẹ̀ ń wáyàn ní níwájú ẹ̀ ọlọ́ àtẹ̀yàn. Ó ní mò ń wáyàn. Mo ní ẹ̀, mo ní bọ̀ kó má worry pé kò lè mọ ẹni tí. Ó ní, "Why do you say so?" Mo wá ní, "There is one woman like this." Ó wá ní, "Why there, but there, are you talking about the woman that the white garment guy like this?" Mo ní, "Rárá o." Mo ní, "Rárá o." Mo ní, "There are no white garment o." Ah, ó ní, "Is it not the pastor that come from Nigeria that always wear white?" Ẹ̀yin èèyàn mi, apá mi jábọ́. Ó ní, "The woman with three boys." Ah, mo ní, "Hello?" Ó ní, "Yes." Ló máa ń wá sí church àwọn. Mo dẹ̀ jókòó báyìí. Mo ní, ó ní, "Yes." Mo kàn jókòó, mo ní, "Ah." Mo ní, "Are you sure?" Ó dẹ̀ bó ṣe bẹ̀rẹ̀ sí fún mi ní story nìyẹn. Bó ṣe bẹ̀rẹ̀ sí fún mi ní story nìyẹn. Bó ṣe ṣí fóònù ẹ̀ pàgám bí mo ṣe jókòó, mo wò pé ẹ́, bó ṣe sọ fún mi pé òun mọ̀. Mo bá rọra gbé, ẹ̀yin èèyàn mi, mo bá gbé fóònù mi sílẹ̀, mo bá jókòó. Ẹ mọ̀ kan tó surprise mi, ó ṣe jẹ́ pé the first person, when God order your step, kò ní jẹ́ kí èèyàn dààmú. That was how the remaining one is history. The remaining one is history. Ẹ̀yin èèyàn mi, mo post, mi ò tẹ̀fẹ́ kọ́kọ́ post ẹ̀ gan. I didn't even want to talk. Mo kàn decide pé ẹni pé mo ti kọ́kọ́ post picture kan pé guess àwọn míì gbà, àwọn míì ò gbà lórí page mi. Yo, I'm not in a competition with anybody o. Ẹ jẹ́ kí kíní kọ̀ọ̀kan ó jẹ́ kó yé wa lórí cyberspace yìí. I'm only trying to help. I'm not doing it because of content. I don't even have time for content anymore. The next thing tí máa rí, you know, video Rosary ṣe show kan lánàá, òun ṣe show, ó sọ̀rọ̀ àwọn blogger. Rosary mi ò gbé lọ́wọ́ orí péèjì mi. Ẹ lọ wórí péèjì mi o. Mo ò gbé content kankan, mi lọ gbé page, mi lọ gbé content yẹ kankan kí n máa sọ anything o. I am not creating content because I want money. This thing that you see that I'm doing, mo fẹ́, mo ń wá, mo fẹ́ ṣàánú ni o, because it's not for anything. And when I got there, I found out to be it is a different thing entirely, pé obìnrin yóò sọnù. Ẹ̀yin èèyàn mi, obìnrin yóò sọnù. You can imagine kí n má wá, I will still be shouting, "Olúwalọ, where is your wife?" Tí mi ìbá wá síbí, I will still be shouting, "Olúwalọ, where is your wife?" Kò sọnù. This woman does not want to have anything to do with Olúalọ. Kò fẹ́ nǹkan kan láti ṣe pẹ̀lú Olúalọ. This relationship, wọ́n ti dàrú, ó ti jọdún 3 lọ. Ṣé ẹni tó ń sá àsálà fún ẹ̀mí ẹ̀, ẹ mà jẹ́ àmà ẹ mà ẹ gbogbo wọn tá a bá ń ṣe láyé yìí. If there's one thing, if there's one thing, I will never support Olúalọ, because mo kó Olúalọ ìka èèyàn ni. Nǹkan tó ó bá nǹkan tó ṣe fún ọmọbìnrin yẹn, mi ò gbàdúrà ìfọ́ta mi, but òun fún ara ẹ̀ ló ń sá, ó ń sá fáwọn èèyàn tó jọ wà ń lù. Kò fẹ́ kí Olúalọ wá síbi tó ń wà rárá rárá. Ó ń sá fún Olúalọ, ó ń sá àsálà fún ẹ̀mí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Olúalọ fún ara ẹ̀ ó ń wá kiri. Olúalọ wá wọn lọ sí school, ó wá wọn lọ sí police station, ó wá wọn káàkiri, ó wá wọn, kò dẹ̀ wá wọn. Ìgbà tí Rótìmí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí pariwo yìí, lòun náà bọ́ síta, ló bẹ̀rẹ̀ sí wá wọn, tó rí pé wàhálà ni. Ẹ dẹ̀ mọ̀ bí ìlú òyìnbó ṣe rí. Ẹni tí ẹ bá fẹ́ rí lẹ máa rí. Ẹni tí ẹ bá fẹ́ rí, ẹ sọ fúnjọba pé, "I don't want to see this person." They will respect your privacy. Hope you know what is called confidentiality and privacy in this Europe. They will respect your privacy more than anything. This woman is a spiritual thing. Ó ń kígbe, ó ní òun ọwọ́ ọkọ ẹ̀dẹ̀ ló wà bẹ́ẹ̀. Ó ń sá àsálà fẹ́mi ẹ̀. Nǹkan tó ṣe, ìrìn àjò tó ṣe títí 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 tó ya ẹlẹ́dàá ẹ̀, ara ẹ̀ dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń yá ni. So kí ni mo gbà jẹ̀bi? Àwọn òpònú kan wá lọ síbẹ̀, ó lé mi ológo àná, pé àtẹ̀lé tó lọ sí France tó jẹ́ ológo àná, ìyẹn èmi ológo àná. Nobody stop me from creating content. And for those of you that don't know, it's consistency. Tí bá decide ní ojoojúmọ́, tí bá ń jáde bí mo ṣe ń jáde tẹ́lẹ̀, kò sí nǹkan tó ṣe mí, àwọn èèyàn á máa wò mí. I don't have that time anymore. There is one woman that Ogundipe Adedayo, God, that's why she don't want to talk to her mother, because she does, people will know where. God bless you. Kò fẹ́ bá màmá sọ̀rọ̀. Kí ni ìdí ẹ̀ tó fi bá ìyá ẹ̀ sọ̀rọ̀? Ó sọ fún ìyá ẹ̀ pé òun ò fẹ́ fẹ́ Olúalọ́ mọ́, òun ò fẹ́ bá Olúalọ́ ṣe, kó má gba nǹkan kan lọ́wọ́ Olúalọ́, kó kúrò nínú ilé tí Olúalọ́ ní tó fún wọn. Màmá ò gbọ́. Nǹkan tó dìjà òun àti màmá nìyẹn. Nǹkan tó dìjà wọn nìyẹn. So where did I and you know the worst part of this thing? On my investigation, mo ń béèrè lọ́wọ́ Rótìmí nsìn, before kí Rótìmí tó lọ interview ìyá Ìjẹ̀ṣà, ǹjẹ́ wọ́n sọ fún Rótìmí pé àbúrò àwọn ò sọnù, pé ẹ̀gbọ́n ẹ̀ sọ fún ẹ pé òun sì bá àbúrò òun sọ̀rọ̀ ní April here, pé my sister do not want to have anything to do with Oluwalo again, that they are no more together? And after that, that was when you went to interview Mama Ijesha. Ẹgbẹ́, to the extent that you said Ó ẹ̀gbọ́n yẹn ló sọ, ó ní kí Rotimi sọ ó fẹ́ blackmail, ó lòun òun gbowó lọ́wọ́ Olúalọ́ ni. So people should understand one thing: we should concentrate more on bí ara Yẹ́misí ṣe máa yá, not by fighting, not by calling àwọn kan ológo èní, ológo àná. In all standard, I don't, mi ò ń block, mi ò make noise ni, mi ò kì í ṣe elébi, mi ò kì í pariwo ni. Pẹ̀lú gbogbo nǹkan tẹ́ máa make lórí íńtánẹ́ẹ̀tì, máa san fún yín lóṣù. Èmi mi ò kì í ṣe ológo àná o. Mi kì í ṣe ológo àná. For the fact that I don't speak online, ẹni tó pè mí lólógo àná, mo kàn rẹ́rìn ni. You send rubbish things to me. O send ẹ ṣé godfather bí kí ló porúkọ ẹ? Mo máa ní gbogbo nǹkan tó máa send sí mi, Sister Maureen, orí ìran báyìí, orí ìran báyìí. Mo dẹ̀ rí pé gbogbo nǹkan tó ń ṣe yóò dà pé nǹkan ti ń ṣe yín lọ́pọlọ. That was why I don't answer you. So you want me to bring all those one online kí wọ́n máa play ẹ̀? So you have to wá bọ́ sórí platform, mo lọ France. Ṣé Rótìmí ní ó ní special right kan lórí case yìí ju eléyìí tí mo ní ni? Èmi àti ẹ̀, ará àta ni wá, a kì í ṣe bí ẹ̀. A kì í ṣe ẹbí Ìyábọ̀. So kéèyàn kan má gbé anybody tó bá ti rí information ẹ tó bá, so far is authentic, so far is authentic, and me, I cannot join you kí wọ́n máa pa irọ́ nígbà tí èèyàn táwọn family ní ọmọ àwọn ò sọnù, tí mo dẹ̀ dé ibi tí mo rí pé kò sọnù, tí mo dẹ̀ mọ̀ pé ó ní spiritual, ó ní spirit, nǹkan tó ṣẹlẹ̀ is deeper than gbogbo kariwo tá à ń pa lórí íńtánẹ́ẹ̀tì. Èèyàn ń la spiritual battle kọjá, ó nídìí àdúrà. Nǹkan tèmi kan bá ń bí ojú nǹkan tí mò ń mọ̀ lọ. Ẹ̀gbọ́n, they told you that àbúrò àwọn ò sọnù, àwọn ìrí ó ìbá àwọn sọ̀rọ̀ ní April. If you want to know most of this video, ó wò ó. So people should just understand and stop all this madness. So why should I sit down kí wọ́n máa pa irọ́? And when I find out, mi ò ẹni pé mi ò sọ léyìí lọ́jọ́ yẹn, mo kàn sọ̀rọ̀ jẹ́jẹ́lì, mo dẹ̀ rọra kúrò lórí ẹ̀. But you going on your platform láti máa sọ fún èmi, whereas mo ti wá bá ẹ pé, "Ah, I want to speak to these people." Ṣé o rò pé mo ò ní contact wọn lọ́wọ́ ni? I just decided not to. I don't want to. I just want to give you regard. That was why I did it. Ṣé mo kàn rẹ́rìn ni? Ẹ wá ń pè mí lógo àná. Nǹkan tọ́lọ̀ ń ṣe fún mi, tẹ́yìn tẹ́ bá ní half ẹ̀ ni ẹ̀ ní la ẹnu yín kẹ́ máa sọ rádaràda bọ̀. Wọ́n ní ìbùkún ní fọ́ọ̀mù ọ̀dọ́ náà tó fọgbọ́ ṣe bọ́. Èmi o, tí bá máa lọ kóòtù, tí bá máa ṣe case, máa mọ nǹkan tí mo fẹ́ ṣe case lé lórí. Tó wá máa sue mí sí kóòtù, máa mọ nǹkan tó fẹ́ sue mí fún. Kì í ṣe àhesọ. Can you come out to say that wọn ò sọ fún ẹ pé Ìyábọ̀ ò sọnù kó tó bẹ̀rẹ̀ ayẹ this your "Where is your wife? Where is your wife?" Ìyábọ̀ ò sọnù, wọn ò fẹ́ ra wọn mọ́. He doesn't want to have anything to do with Olualo. She is fighting for her life. So people should understand reason tó fi pè ìyá ẹ. Ṣé ó ìyá ẹ ló ó pè ìyá ẹ, ó fún ìyá ẹ ní instruction pé màmá, irú èèyàn tí Olúalọ́ jẹ́ leléyìí, òun ò fẹ́ Olúalọ́ mọ́, òun ò dẹ̀ fẹ́ anything to do with him, pé ìyá òun ò gbọ́dọ̀ gbowó, kó ìyá òun kúrò nínú ilé ẹ̀. Ìyá ẹ̀ dẹ̀ gbà. As we speak, màmá ṣì Olúalọ́ ṣì ń sanwó fún màmá yìí, look after màmá. Nǹkan tó bí ọmọ ẹ̀ nínú nìyẹn.
So ẹ jẹ́ ká máa wo nǹkan tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa rò ó dáadáa o. My concern should be bó ṣe máa gbàwé, bí ó ṣe máa get out of her present situation, not about content, not about anything. Kò sí nǹkan tó Olúalọ́ fẹ́ ṣe. Olúalọ́ sì ṣe nǹkan tó fẹ́ ṣe. Ó ti gbọ́mọ lọ́mọ wá láti Nàìjíríà, ó ti fi ṣe nǹkan tó fẹ́ ṣe. Gbogbo yín, concern gbogbo wa ni ká wá bí Ọlọ́run ṣe máa rà padà. I don't know, Títílayọ̀, I don't know, because mama member Olúalọ́ ni. Mama close, mama is very close to Olúalọ́. Mama ọmọ mama ará church Olúalọ́, church Olúalọ́ ló ń lọ. Mama Olúalọ́ bí ó mama is more or less like Olúalọ́ is more or less like ọmọ mama. Mama ò accept nǹkan tí gbogbo wọn ń sọ, so people should understand. Ó dẹ̀ mọ̀ pé tí òun báyìí báyìí àwọn sọ̀rọ̀, Olúalọ́ máa get information ń bẹ̀. Kò dẹ̀ fẹ́ kí Olúalọ́ mọ where about òun. Tí ó bá dúró síbí báyìí lẹ́nìí, tí ó máa change number, ó ń change number, change gbogbo everywhere káàkiri ni. So kò sọnù, ó wà nílùú bí tí mo wà yìí. So ẹ jẹ́ ká get àwọn kọ̀ọ̀kan right o. Mi ò lòdì sí nǹkan tó ń ṣe o. In fact, I support what you are doing. Yes, Adéọ̀ṣun, Adéọlá Adéọ̀ṣun, yes, nǹkan tó ṣẹlẹ̀ gọ́gọ́ nìyẹn. And sick tó ń sick yí, ẹ̀yin èèyàn mi, kó tó kúrò Nàìjíríà ló ti ń gbẹ. Kó tó kúrò Nàìjíríà ló ti ń gbẹ. Ó dẹ̀ sọ fún ìyá ẹ̀ pé tí ọkùnrin ọmọkùnrin bá ń bóun sùn, ara máa ń ní òun. Wọ́n ló máa lọ́nu mọ́lẹ̀ inú ibùkún nílùú yìí. Wọ́n mọ̀ àwọn orí olórí ló ń gbé sílé, ló ń tọ́jú ẹ̀ nígbà tó bá sick, ó sick. So I say, ṣẹ́rí me, it's not about content ní tèmi, it's about ká wá solution bí ó ṣe máa gbàwé, bó ṣe máa di ènìyàn. Bó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ọkọ òun tó ní ó ṣe nǹkan sóhun, tó bá jọ́kọ̀ yẹn ló ṣe nǹkan yẹn sí, ká return back to sender. Nǹkan tẹ̀mí believe nìyẹn. Olúwa lọ fún ara ẹ̀, kò mọbi tí Ìyábọ̀ wà as of today. Mi wàá mọ̀ àárọ̀ ọ̀la o. He doesn't even have access sí àwọn ọmọ ẹ̀. Ilé tó rà ní ìlú yìí, kò gbé bẹ̀. So mo fẹ́ kí gbogbo wa, ẹ jọ̀ọ́, ẹ má lo platform, ẹ má jẹ́ kí èṣù ṣe wọ́n ó di pé èmi àti ẹ máa bẹ̀rẹ̀ sí ṣe blog fúnra wa. And I will not even go that line with you. I won't even do it because there is no point, there is uncalled for. I came to you, ṣó dá mi lóhùn? Ṣó reply? Olóò máa send number fún mi. Ṣó send number fún mi dọ́là 3? Ṣó send number fún mi dọ́là 3? Ó send number fún mi náà. Ṣé kí wá dúró? When I know how to get information, ìbí information ṣe bẹ́ẹ̀ mi ni àfẹ́lẹ́ tí mi bá fẹ́ ṣe, tí wọ́n fẹ́ ṣe, máa jókòó, máa wá information fún ara mi nínà. So mi ìfẹ́ kájà o. Òun ló jẹ́ kí wá síta kí ṣàlàyé. Èmi ológo àná, nǹkan tí ò yé yín, nǹkan tí ò yé yín, nítorí for the fact that pé it's not medical issue, they say it's spiritual. Títílayọ̀ Káyọ̀dé is spiritual. Wọ́n ní nǹkan spiritual. Ìyàwó fún ara ẹ̀ ní ó lọ́kọ̀ òun ni Gbogbo bí ọlọ́wọ́ ọkọ ló ń bá ẹ wo ẹni onípò ló ti ń gbọ́ pò tó bá yá fún ara ẹ̀ bọ́ tá a sọ̀rọ̀. It's a spiritual battle ló ń jà. But eléyìí tó dùn èmi nínú ẹ̀ ni pé ọmọbìnrin yìí ti ń complain kìíní kó tó kúrò lákàtà yẹ ẹ̀. Nǹkan tó ń ṣe yìí, ó ti ń complain ẹ̀ kó tó lọ France rárá rárá 10 years ago. Ó ti ń gbẹ, ó ń gbẹ. Ẹ̀yin tó yẹ kẹ́ wà concern. Àjọkẹ́ is gone. Yes, my sister. And this is the reason why when they come to me, "Sister Maureen, come and assist." That's why I don't answer them. If it is phone mi máa ti kún, tí bá fẹ́ ṣe content for the next one year, I have. But no, this case is more sensitive. It's a spiritual matter. It's not about content. It's about somebody's life. And we have to approach it in another way. So, èmi ológo àná, ẹ ṣé o. Nǹkan tí ò yé yín, nǹkan tí ò yé yín, ó pọ̀ ju eléyìí tó yé yín lọ. Ìwọ tó ń pè mí lóògùn àná, ó sì lọ ń ṣe ẹrú fún yàn nílùú òyìnbó ni. Yes, ẹ̀yin sì ń ṣe ẹrú fún yàn ní ìlú òyìnbó ni. Tó bá mọ iye èèyàn tí èmi tí mo jókòó yìí ń sanwó oṣù ẹ̀, ò ní fi ẹnu ẹ máa sọ̀sọ́kùsọ. Anyway, mo ò ní nǹkan tí fẹ́ sọ. Mo like bó ògo àná mi, Ọlọ́run jẹ́ ó máa pọ̀ sí i. Bó ṣe jógo àná yìí, ah, ìwọ Ọlọ́run, mo tún tọrọ fún irú ògo báyìí, irú ògo mi àná yìí. Ìwọ sì ń lọ ṣe ẹrú fún òyìnbó ni. Ẹ̀yin sì ń ṣe ẹrú fún òyìnbó ni. Òyìnbó ń ṣe ẹrú fèmí ni pẹ̀lú ògo àná mi. Ẹ̀yin tó jẹ́ pé orí yín ti dàrú, òun wo èmi torí pé mi ò wá sórí line, mi ò wá sórí online. Èmi ológo àná pẹ̀lú ògo àná mi, èmi ẹ̀yin ṣe ẹrú fún òyìnbó ni. Èmi òyìnbó ń ṣe ẹrú fún èmi ni. Mo dẹ̀ like ògo àná mi, so mo tọrọ, mo fi ògo àná mi, mo tún fi tọrọ lọ́wọ́ Ọlọ́run. Ògo àná yìí mo fẹ́ òjò máa pọ̀ sí o. Ṣé mo tó mo gbowó lọ́wọ́ yín wá sí France ló ṣe jẹ́, ó ṣe jẹ́ problem tí yín? Ẹ rò pé lébi ni mí ni. Five star hotel mo wà, Hilton mo wà yìí. And for you to be in Hilton for like 5 days, I know how much I paid. I paid for my ticket, I paid for my hotel. Mi ò béèrè owó lọ́wọ́ anybody. So pastor ẹ̀ka ilẹ̀, ògo tí ò lè ṣá láéláé ni wọ́n lè mi ológo àná. Mo kò fi àwọn èèyàn lẹ̀, mo lọ ṣiṣẹ́ mi, ẹlẹ́mi ológo àná. Mo kò wò wọ́n báyìí, mo ní máa èmi. It's because of the love I have for humanity. Kò yẹ kí n wá. You know a lot of people that fight me every day that I should not do what I'm doing. Ó mọ iye àwọn èèyàn tó ń bínú sí mi pé Maureen, don't do it. Wọ́n á pè mí lólógo àná torí pé mo wá sí France. Ní eléyìí tó lọ sí France, tó lọ tó fẹ́ fi. And that's why you see mo post sórí YouTube. Ṣé ní mi tí mo ṣe blog, bí mo ṣe ń ṣe blogging ní ayé tẹ́lẹ̀ ni. Queen Nasira sis, how are you, my sister? Longest time. Ọlọ́run á mú lára dá. I pray too. She will be fine. She will be fine. I think what we should concentrate more now, bí ara ẹ̀ ṣe máa yá tó dẹ̀ máa gba ìwé ìgbélùú, that should be more.
That should be ìyẹn. Thank you, my sister. We should concentrate more than ká máa pariwo Olúwalọ, where is your wife? Ìyàwó lòun ò fẹ́ bá ṣe. Ẹni tó fẹ́ bá Olúwalọ ṣe ṣafẹ́ bá force ẹ̀ kó fẹ́ra wọn ni? Àbẹ́ ẹ̀ understand ni? Ó ti fira wọn sílẹ̀. My sister Títí. Thank you, sir. So ẹni tó bá mọ àdúrà, ẹ máa gbàdúrà fún ó náà lòun. Wọ́n ní spiritual, wọ́n náà lò ó, ó dẹ̀ lọ́kọ̀ òun ni. Gbogbo ìlú yìí, gbogbo aráàlú yìí kan mọ story. Sister Adéọlá Ọláwọdé mà, ìyá mi, ẹ̀ka ẹ mọ̀ pé olóògùn àná ni mí, torí pé mi ò wá sórí social media kí máa ṣe làwùlàwùlàwù, kí máa gbéraga. Òun ni wọ́n fi ń pè mí lólógo àná. Mo kàn rẹ́rìn-ín èmi ológo àná. Àwọn sì ń ṣerú òyìnbó ni. Ẹ̀wọ́ ẹjẹ́ àgbàgbé ń pa yẹn bọ̀. Mo fẹ́ kó mọ̀ pé mo gbọ́ nǹkan tó ń sọ. Èmi ò ní ìdá, mi ní ìdá ti parọ́. Ẹ̀yin lẹ̀ ń wá Ìyábọ̀. Ìyábọ̀, Ìyábọ̀ kò sí, Ìyábọ̀ ò sọnù, Ìyábọ̀ ò sọnù. Ìyábọ̀ is alive and Ìyábọ̀ does not even want to have anything to do with Olúalọ. Let's get this thing right. We should call. Tẹ́ bá fẹ́ jà fún Ìyábọ̀, ẹ máa béèrè pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣe fún, báwo ló wo l'Olúalọ ṣe gbé lọ láti Nàìjíríà wá síbí báyìí tí gbogbo nǹkan báyìí ń ṣẹlẹ̀ sí. Misplaced priority by say, "Where is your wife and your children?" Ìyàwó àtàwọn ọmọ ẹ̀ wà ní France. Àwọn tó dẹ̀ ló lọ Germany, àwọn tó ló lọ Canada kò níwèé. Ẹni tí ò níwèé ṣó lọ Canada ni? Ṣèbára lóyìnbó ni yín. Thank you, pastor. Ẹ ṣeun sir. Ṣé ẹni tó níwèé ṣó ń lọ Canada ni? Ṣẹ́ni tí ò níwèé ń lọ Canada ni? Kò lè lọ Canada. Ìlú yìí ló wà bọ̀, kò fẹ́ bá Olúalọ ṣe, ó sá fún Olúalọ fún ara ẹ̀. Kò lè fẹ́. So ẹ jẹ́ ká get ẹ̀. Tá bá fẹ́ drag Olúalọ, ẹ jẹ́ drag Olúalọ in another way. Ìyábọ̀ fún ara ẹ̀ kò fẹ́ ṣe nǹkan kankan ṣe pẹ̀lú Olúalọ rárá rárá rárá. Àánú kíní ti ìjà wọn ti wà on almost 3 years plus, kò ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀, torí ẹ̀yin lẹ tún jẹ́ kí Olúalọ tún bẹ̀rẹ̀ sí ń wá. Olúalọ kò parọ́ tí ò sọ fáwọn church ẹ̀, sọ fún everybody pé I am no more with her, I'm no longer with her, she's no more my wife. And ìlú tó jọ wà bíbà yìí kò lè divorce ẹ̀ because they are not married. Ẹ̀yin èèyàn, ẹgẹ́ ẹ̀sẹ̀ ìlú bíbà yìí tí Ìyábọ̀ wà, Ìyábọ̀ wà ń bí as a single parent ni. Ìyábọ̀ have anything to do with Olúalọ in France? Adúró tó jẹ ó dájà dúró ẹ̀ ni, kò ní business pẹ̀lú Alọ́. So kò lè divorce ẹ̀ bíbà because they are not married. Marriage wọn, Nàìjíríà ló pín sí. So ẹ jẹ́ ká rò ó dáadáa o. Mi ò dẹ̀ cut fídíò ẹ, mi ò sí lára àwọn tó lọ gbé fídíò ẹ tó ń cut ẹ fún ṣe anything. I no do anything. O lè rẹ́ yọkọ lọ́dọ̀ mi bẹ́ẹ̀ because mi ò need content. Kò sí kan tó fẹ́ fi content ṣe. Out of it's because of the love I have for humanity. Ìyá yẹn, igbe ẹ̀ lásán ó ń fọ́ mi. Bá ti rò kọ́ báyìí wá ní, ah, ìyá 80 years and people yìí wicked o. That was why I decided to, like, let me try. Mo dẹ̀ débi, mo dẹ̀ rí pé obìnrin yóò sọnù. So kí wá bàbá yín sì máa kí wá sì bọ́ sórí Thailand àní Olúwalọ, where is your wife? No. Sórí ìwọ tó sọ̀rọ̀ mi báyìí, Ẹ jẹ́ nǹkan tí woman èèyàn yìí kọ́ mi mọ ibi tó wà, mi ò mọ. Ẹ mọ̀ pé àwọn ará àwọn ìkà, àwọn follow Olúalọ́ tó follow Olúalọ́ blindly, wọ́n pọ̀ láyé. Ó ní people are not ready for the truth. The woman should confess what she did. Her hands are not clean. She suffering from spiritual punishment. Sórí sọ pé kí Ọlọ́run Elédùmarè kó dáríjì ẹ, kí ẹrù ẹlẹ́rù kó má bàa wá di tiẹ̀. How can you come online and write this type of thing? Irú èèyàn báyìí, irú èèyàn wo ni wọ́ yìí? How can you call èèyàn? O gbọ́ pé wọ́n sọ pé àkọ́gbé ìyàwó Olúalọ́ gbẹkú ni, àbí etí ń dùn ẹni? Ẹ gbọ́ pé wọ́n sọ pé first wife Olúalọ́, obìnrin yẹn gbẹkú ni. Eléyìí náà, kí ló ń ṣe? Ó ń gbẹ ni. Èèyàn tó jáde tó ẹ lọ bèrè lọ́wọ́ ẹ bá wá síbí, ó ń gbé ta, ó sọ pé ọkọ òun fake pastor owó. Ah, mi ìfẹ́ sọ̀rọ̀ ni o, mo sì ń ṣí ẹnu kùn ẹ, mi ò sì ń ṣí ẹnu kùn. So spiritual punishment, èmi ò sí bẹ́ẹ̀ o, but ẹ lè máa tọrọ àforíjì. Some of you that come online that write nonsense like this, tó bá ti gbàdúrà nǹkan tí Yẹ́misí ń go through, nǹkan tí Olúwa lọ ṣe fún, tó bá ti gbàdúrà kí wọ́n wá ṣe fọ́mọ ẹ o, because ẹ jẹ́ a ṣọ́ra, ẹ jẹ́ a ṣọ́ra. If gan kó má sí spiritual thing, if you take care of four, three boys all alone abroad, iṣẹ́ ni láyé ọ̀tọ̀. Ẹ̀yin abiyamọ tòótọ́ tẹ wà níbi tẹ́ tọ́ ọmọ ọkùnrin, you can testify. Single parenting with boys, iṣẹ́ ni. Ọmọkùnrin yàtọ̀ sọmọbìnrin. Àwọn ọmọkùnrin wọ́n yàtọ̀ fún ọmọbìnrin. Káwá yọ ti káwá kó ẹni tí torí tó bá ní ìwé ná, tó bá wà nílùú òyìnbó yìí, tó bá lọ ọdún 3 tó ò níwèé, ẹni tó ti kúrò Nàìjíríà láti 2016, kò pass, kò fail, kò kúrò lójú kan, kò lọ ibì kankan, kò jáde nínú ìlú. That mental torture alone is something. Ẹ mọ̀ pé ìlú ibi tá a wà yìí, ó wà lonely ni. Ìlú òyìnbó wà lonely, man. Àwa ta níwèé gan-an. It's possible. Yes, it's possible. It's possible. Ògúndípò Adébáyọ̀ Adédayọ̀, yes. Pastor. No, Sister Kemi, no, no money. They are living in tẹ́bá. Ẹ wo, nǹkan ò easy, kò dáa. Look tattered, nǹkan ò dáa. Let me put it that way. Nǹkan ò dáa. A gbọ́dọ̀ ní àwọn ọmọ general overseer nìyẹn. Bàbá wọn dẹ̀ ń wọ, bàbá wọn tó ní owó rẹpẹtẹ. Either we like it or not, either we like it or not, either we like it or not, Olualo is a billionaire. Yes, mi mọ wọn ló ní na wọn ló, yes, tó bá yẹ kó ní Finland nationality, yes, because wọn ló ní ìwé ìgbélú of one. Èmi ò yẹ wọ́n pé ti Finland ni, but àwọn ọmọ ẹ live kò èèyàn gbọ́dọ̀ ẹ wo ìwọ̀nba là ń sọ lọ́rọ̀ lọ́rọ̀. But what I want to clear, àrèjì náà ni Ọlárẹ̀wájú Henry, àrèjì náà ni. Báwo ló ṣe ra ilé tó rà síbí báyìí?
If you have Finland nationality, arrange ni. Arrange náà ni. Mo ní ìyàwó ẹ̀, àdúró tí ìyàwó ẹ̀ jẹ́ ń bíbà, ìyàwó nìkan ló ní ìwé, kò ń bó ṣe wà yẹn, kò jẹ́ àdúró ní France, kò ní application kankan sílé ní France. Tó bá ní Finland nationality, arrange náà ni. Ìyàwó ẹ̀, bóyá ó dẹ̀ ti ṣèyàwó ní, ó dẹ̀ lè jẹ́ ààrẹ. Who is a true man of God? Ìwọ náà ló máa dáhùn. Ọlárẹ̀wájú, ẹ̀yin lẹ máa dáhùn. Ṣe rí, tẹ bá mọ oríṣiríṣi tí bọ̀bọ̀ yìí ti ṣe, bọ̀bọ̀ tó pè rẹ̀ lólú alọ́ yìí, inú mi á dùn, á gbé mi lọ kóòtù, màá tutùkùtù. Mo tún sọ, mi ò jí sọ, mi ò ṣe é léré, mo ò ní wá síbí báyìí wá béèrè kọ́bọ̀ lọ́wọ́ anybody. Update, update dáàtì kò ṣe nǹkan kan. Update, update ni màá wá gbé bá yín bí. Update nìkan ni màá kàn máa feed yín ni. Màá kàn máa feed wọn bí, màá máa feed yín ni. Nǹkan tó wà ńlẹ̀, owó Olúwalọ́ ò mọ́ rárá. Ẹ̀ ń ṣe yín mú. Daniel Adédiwúrà, yín mú, ó tẹ̀ dá bẹ́ẹ̀, yín mú ni, yín mú ni. Ṣebí rán mi létí bá ti wá sí máa tọrọ owó ń bí. My sister, wọ́n ní tó bá ti wọ́n ní ẹ jẹ́ n sọ kọ́kọ́. Sister Queenie, let me answer this one. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ ṣe ìbásùn mọ́. Ìyẹn dẹ̀ fẹ́ ṣe ìbásùn, wọ́n náà wá lè ṣe ìbásùn, wọ́n fẹ́ máa fi ṣe. Ẹ wo, ẹ mo ò fẹ́ sọ̀rọ̀ ẹ̀yin pípù yìí, ẹ yà jẹ́ ń wà báyìí, mo ti ẹ jẹ́ ń wà báyìí. Yes, you see, the lady needs help. I think the only help she will need is in regards to her documentation. If anybody wants to help her, Ọlárẹ̀wájú, if you are in France, fine. They have to vet you, do so many things. All she needed is maybe legal. But bó ṣe wà yẹn, òun fún ara ẹ̀ ò trust ara ẹ̀. Is she going to accept help from you, Ọlárẹ̀wájú Henry? No. Because kò mọ ẹni tí Olúwa lọ́rán wá. Ẹ tí ẹ mọ̀, it's a difficult situation. Okay, ma. Okay. Okay, you can. You can. So, ó need help both spiritually. I don't know about financially, but spiritually, emotionally. YK, mo ti sórí tó lóra lọ́nsìn, kò jọ mí lójú, mo mọ̀ pé ó ní. Ṣebí if this one is coming from his own wife, kí lẹ tún fẹ́? Ah, kí ló tún kù tẹ́ fẹ́ gbọ́? It's so sad o. It's ẹ̀yin tẹ́ bá lè fàdúrà ràn lọ́wọ́. Èmi náà concerning documentation, yes. Amen, amen, Sister Queen. Èmi gan gbàdúrà pé kí genuine help kó locate her, because from 2016 to date, ó dẹ̀ bímọ sílùú in 2016, Sister Ọlárẹ̀wájú Henry. Ó ti pẹ́ jù, wọ́n complicate issue ẹ̀ ni. Àní ṣe ọkọ fẹ́, àní ṣàgbákò ọkọ, àwọn ọmọ wa ò ní ṣìrìn. Ìyábọ̀ ṣìrìn ni.
Àwọn ẹgbẹ́ tó wà Nàìjíríà gan better ẹ̀ tó wà nílùú òyìnbó, èho ìyàwó general overseer sí àwọn ará Nàìjíríà better ni. You are saying her, you know now, 2016, 2016, màmá ti fi ilé sílẹ̀, àwọn ọmọ màmá ti kọ́lé fún màmá. Màmá ti fi ilé tí Olúalọ́ fún lẹ̀, ó ti fi sílẹ̀. I think about the money, the 30,000 tí Olúalọ́ ń fún, ó dà pé is a direct debit ní Olúalọ́ ṣe sí àkáǹtì màmá. Owó yẹn sì ń wọ àkáǹtì màmá every month. Màmá sì ń gbowó yẹn every month. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Olúalọ́ sì ń sanwó yẹn, kò stop. Àmín o Jésù, àmín. Àmọ́ gbàdúrà ìgbà tí mo dé bíbá níjẹjọ́ o, mo lọ́lọ́run, àwọn ọmọ wa ò mà ní ṣe àgbákò o. Àmà ní wọn mà ní irú Olúalọ́ yìí, àwọn ọmọ wa ò mà ní korú ẹ̀, wọn mà ní fẹ́ o. But family yẹn náà, come to think of it, ọmọ yín marry, gbà tó marry, instead kọ́ lọ ṣe honeymoon, ọkọ gbé lọ sílé ọ̀rẹ́. Ẹ lọ listen sí Sister Fúnkẹ́ ẹ̀gbọ́n ẹ̀. Ó nígbà tí Ìyábọ̀ àti Olúalọ́ marry, wọ́n gbé Ìyábọ̀ lọ sílé ọ̀rẹ́ ẹ̀ níbì kan lẹ́kọ̀ọ́ ni. Ibẹ̀ ẹni Ìyábọ̀ dúró sígbà á máa tilẹ̀kùn. Ó nígbà tí ìyá ń jẹ́ ló ṣẹ̀ padà wá, lòun mú ní kó máa bọ̀ lọ́dọ̀ òun. Ó dẹ̀ wà nínú oyún first born. Ìgbà tó wà nínú oyún first born ló padà lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ kí ó má bàa bí ọmọ sílé ẹ̀gbọ́n ẹ̀. Idris Adejumo, and I will answer this again, I've said it before. Why tí why ní kí ló tí ò pè ìyá ẹ̀? Ó ní òun ò fẹ́ fẹ́ Olúalọ́ mọ́, pé owó ọwọ́ Olúalọ́ ò mọ́. Let me put it this way. Ó ní ọwọ́ Olúalọ́ ò mọ́. Ó ní ọwọ́ Olúalọ́ ò mọ́ pé kí ìyá òun kó kúrò ní ilé tí Olúalọ́ kọ́, kó dẹ̀ má gbà nǹkan lọ́wọ́ Olúalọ́, kó má bá Olúalọ́ ṣe. Màmá ò gbọ́. Nǹkan tó fa wàhálà tó fà á kì í ṣe pé kò fẹ́ pè ìyá ẹ̀, ó ń pè ìyá ẹ̀ tẹ́lẹ̀. Does that answer the question? Òun fún ara ẹ̀ lòun ò fẹ́ bá Olúalọ́ ṣe anything. Ó ń sá fún Olúalọ́ ni, òun àti ẹ̀ ò fojú ríra wọn. Tí Olúalọ́ bá ní mo parọ́ nǹkan tí mo sọ yìí, kó lọ sọ́ọ̀dì gbẹ, kó gbé, kó lọ mú ìyàwó ẹ̀ ọ̀hún jáde. Kò lè rí ìyàwó mú jáde, kò ń wọ ni. Ìyàwó gan ń sá fún ni, ó sàsálà fún ẹ̀mí ẹ̀ lọ́wọ́ yìí ni. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Idris, does that understand? Ṣé ó ti answer your question? Bọ̀ ilé iṣẹ́ mi mọ̀ tó ṣe pàtàkì ni pé ẹ jẹ́ a máa fàdúrà ràn lọ́wọ́. Kò sọnù, kò dẹ̀ sí lálàáfíà bí ó ṣe yẹ kó wà. Ó dẹ̀ sọ fún gbogbo ẹbí ẹ̀ pátápátá pé òun ò ní kankan ṣe pẹ̀lú Olúalọ́. No honeymoon. That was red flag. No honeymoon after the wedding. Kò gbádùn ọkọ láàárọ̀ dalẹ́ rí. Kò bá Olúalọ́ gbé àsọkọ àtìyàwó. Tó bá wọ́n ní bóyá tó bá wá lọ few days, 2 days, á sì tún lọ. Wọn ò jọ gbé àsọkọ àtìyàwó. Òun àti Olúalọ́ ò jọ gbé àsọkọ àtìyàwó rárá rárá rárá. So and Olúalọ́ gan ò rí, òun gan ń sá fún Olúalọ́, ó lóun ò fẹ́ bólúalọ́ ṣe mọ́. So àwọn tó ń wọ́ Olúalọ́, wọ́n mọ rí ìtàn fi ń wọ́ Olúalọ́.
But my tèmi fún Olúalọ́ ni Olúalọ́ ló mú baby yìí kúrò ní Nàìjíríà tó gbé wá sí France. Olóògbé kúrò ní Nàìjíríà tó gbé wá sí France. So tọ́n bá sọ fún yín pé ìyàwó Olúalọ́ sọnù, kò sọnù o, kò dẹ̀ tí ì kú. Ọlọ́run ò dẹ̀ ní sí jẹ́ kí kọ̀ọ̀kan ṣe, kò dẹ̀ ní kú lórúkọ Jésù. Ọlọ́run Elédùmarè á heal ẹ̀. She will have it. Ọlọ́run á heal ẹ̀, Ọlọ́run á fún ní àlàáfíà. So in your own, ẹ bá ti ń rántí story nínú yàrá yín, ẹ máa fàdúrà ràn lọ́wọ́. Bọ̀ ó ní nǹkan tóun là kọjá ọwọ́, ó ní kò ṣẹ̀yìn ọkọ òun. Nǹkan tá a gbọ́ nìyẹn. Yes, ìyàwó ẹ̀ fẹ́. Wọ́n ní gbogbo relationship wọn gan kò ju oṣù 3. Wọ́n mọra wọn láàrin 3 months, wọ́n dẹ̀ ṣe wedding ni. Nǹkan ẹyọ kan tí mo fẹ́ kí gbogbo yín dì mú, wọ́n ní nígbà tí wọ́n ṣe wedding, wọ́n ní kí Olúwa ló dọ̀bálẹ̀. Wọ́n ní Olúwa ló yarí kó lóun ò lè dọ̀bálẹ̀. Wọ́n ní bàbá agbẹjọ yẹn ló sọ pé tí ò bá dọ̀bálẹ̀ pé dẹ́ẹ̀ni pé òun ò ní fún lọ́mọ, pé kó máa lọ. Reluctantly lolúwa ló dọ̀bálẹ̀. Àwọn kinní yìí ló yẹ kó ti rí lára Olúwa lọ. So my own involvement and ìwọ̀nba tí mo nǹkan tí mo ṣe nìyẹn. But Ìyábọ̀ ní ìdàdúrà yín. Bí Ìyábọ̀ ọ̀gọ́ bá orí alọ́gọ́ bó bá ọ̀sán àtòrun lòun àtòjúlọ alọ́wọ̀ lè pàdé, olú alọ́gọ́ ò lè rí. Yes o, wọ́n ní within 3 months láì wọ́n ti ṣínà bò. Ẹ mọ̀ pé èmi àwọn, ẹ mọ̀ pé àwọn ọmọ ológo ó ní wọ́n ṣe ń dá wọn mọ̀ ni. Ẹ mọ̀ pé ó ní wọ́n ṣe ń dá wọn mọ̀ ni. I hope a lot of people understand the meaning of glory. Nǹkan tó ń jẹ́ glory, bó ṣe é sọ ògo nù. Màá wá àyè. I will find time. We will talk about glory go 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 and how they use women to grow their ministry, and we will talk about it maybe some other time. Èmi yọ kìnìún àná, mo sọ fún yín pé corridor prayer gbà, mo sọ̀rọ̀ corridor prayer. Ìyábọ̀ ní lọ́wọ́, you don't want Olúwalọ, why not divorce him straight? If she divorce him, it will be. Ṣé Ìyábọ̀ wà Nàìjíríà ni wọ́n tó sọ̀rọ̀ yìí? Ṣé Ìyábọ̀ wà Nàìjíríà láti divorce ẹ ní ìlú ibi tí Ìyábọ̀ wà? Ó gbé Ìyábọ̀ wá as a single parent, as a single person ní náà. Ìyábọ̀ ò ní ọkọ. Irọ́ lòun àti irọ́ ló mú Ìyábọ̀ pọ̀, irọ́ lòun àti Ìyábọ̀ ń pa fún ìjọba France náà. Divorce, báwo ló fẹ́ divorce ẹ̀ tó gbé ní Nàìjíríà ni? Ó ti gbé Ìyábọ̀ kúrò ní Nàìjíríà láti 10 years ago. Ìyábọ̀ tí ì padà, kò jáde ní France, kò lọ anywhere. Ìyábọ̀ ò jáde ní France. Ìyábọ̀ ò kò bọ́ síta, kò mọ. Ìyábọ̀ ò ní, kò lọ́rẹ̀ẹ́, kò ní anything. Ó capture ẹ̀ ní ọkọ ẹ̀ yìí nìkan náà ni.